Ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ní àná, ara nǹkan tí a bẹ̀rẹ̀ sí sọ nígbà tí èmi àti olùṣọ́ àgùntàn Dọ̀tun Afọlámí tí a ń fi ọ̀rọ̀ wérọ̀, nǹkan tá a bẹ̀rẹ̀ sí sọ ó ní nípa béèyàn ṣe ń sin Ọlọ́run, ìyẹn ni fífi ara ènìyàn jìn fún Ọlọ́run. Ara àwọn àmì kan tó jẹ́ wípé a máa ń rí nínú ayé ẹni tó bá ti gba Kristi ní tòótọ́, ó ní wípé a máa ń fẹ́ tẹ́ Ọlọ́run lọ́rùn, a máa ń fẹ́ àkárìn ní ọ̀nà tó jẹ́ pé ó ṣe ìtẹ́wọ́gbà fún Ọlọ́run. Nítorí náà, mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà ní ìsìn, nǹkan tó wà lọ́kàn wa náà nìyẹn tí a fi ń wo ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. À ń wá ọ̀nà tó jẹ́ wípé a ó fi lè rìn déédéé nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n ṣe irú àpèjúwe yìí fún wa tàbí irú àpẹẹrẹ yìí fún wa wípé tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ gba iṣẹ́, bóyá wọ́n gbà yàn ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ kan tàbí òmíràn, ara nǹkan tí wọ́n máa ń sọ fún èèyàn ò ní wípé wọ́n á sọ wípé àwọn irú àwọn iṣẹ́ báyìí báyìí, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin ní àwọn nǹkan tí ó ṣe tó jẹ́ wípé àrètí wípé ìdí ẹ̀ tá fi gbà ọ́ ṣiṣẹ́ lélẹ̀, nǹkan tó jẹ́ ojúṣe rẹ̀. A ó sì rí i pé ẹni tó bá jẹ́ kó fẹ́ ṣe àṣeyege nídìí iṣẹ́ yẹn, nǹkan tí ó ṣe náà ni pé yóò kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ̀ pé ọ̀nà wo ni mo fi lè ṣe nǹkan yìí tó jẹ́ wípé inú ọ̀gá mi yóò dùn, tó sì jẹ́ wípé màá ṣe àṣeyege, màá ṣe àṣeyọrí nídìí iṣẹ́ yìí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ní iṣẹ́ Ọlọ́run rí. Ìgbà míì wà tó jẹ́ wípé a kì í ronú rí iṣẹ́ Ọlọ́run báyẹn wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé à ń sin Ọlọ́run, bí ìgbà pé Ọlọ́run bá gbà wá síṣẹ́ náà ni. Ó wá yẹ ká béèrè lọ́wọ́ ara wa pé bó lèèyàn ṣe ń ṣe àṣeyege nínú sísin Ọlọ́run, nítorí pé kò sí ẹnikẹ́ni tó jẹ́ pé kò ní ojúṣe láti sin Ọlọ́run. Àwọn kan lè wà tí wọ́n sọ pé sẹ́mọ̀ pé tá bá ń sọ pé ká sin Ọlọ́run, ká sin Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run là ń bá wí. Ǹjẹ́ ẹnikẹ́ni wà tó jẹ́ wípé ó fi gba Jésù, ó ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé a lè sọ pé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, tàbí tó lè sọ pé òun kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run? Lóòótọ́ kì í ṣe gbogbo wa là ń gorí àga wàásù láti wàásù, kì í ṣe gbogbo wa pátápátá la lè sọ pé a jẹ́ olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n gbogbo wa pátápátá la ní ojúṣe láti sin Ọlọ́run. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé Bíbélì ṣàlàyé wa gẹ́gẹ́ bí ìwà wípé a jẹ́ ẹ̀yà ara Kristi, ìtumọ̀ yẹn òun náà ni wípé a ní ojúṣe, a ní iṣẹ́ tí Ọlọ́run retí wípé a ó máa ṣe fún un nìyẹn. Nítorí náà, báwo ni Ọlọ́run ṣe wá sọ wípé a ó ṣe sin òun tó jẹ́ wípé ìsìn yẹn yóò jẹ́ ìtẹ́wọ́gbà fún Ọlọ́run? Kì í ṣe pé ọ̀nà láti mú wa jẹ́ ìtẹ́wọ́gbà gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Jésù ti ṣe yẹn fún wa, ó ti sọ wá di ẹni ìtẹ́wọ́gbà wájú Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi fún wa ní ìyè, tó fi fún wa ní ẹ̀mí rẹ̀. Tí ò bá tẹ́wọ́gbà wá kò ní fún wa ní ẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n ìyẹn yàtọ̀ sí iṣẹ́ wa lẹ́yìn ìgbà tí a bá ti tọ̀ ọ́ wá. Iṣẹ́ wa ni nǹkan tá à ń sọ yìí, ìyẹn ni pé iṣẹ́ ìsìn wa. Ó ṣeé ṣe kí iṣẹ́ ìsìn èèyàn má jẹ́ ìtẹ́wọ́gbà. Bó o ní iṣẹ́ ìsìn wa ó ṣe wá jẹ́ ìtẹ́wọ́gbà? Bíbélì ò fi wá sínú òkùnkùn nípa ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò ìwé Róòmù orí 12. Róòmù orí 12, máa kà láti ẹsẹ̀ 1. Ó ní pé nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Ó ní pé kí a fi ara wa fún Ọlọ́run ní ẹbọ ààyè. Àwa náà mọ̀ pé nǹkan máa pe nǹkan ní ẹbọ, nǹkan yẹn ò sí láàyè mọ́. Nítorí náà ọ̀rọ̀ àti ìdàkejì rẹ̀ ní nǹkan tó lò papọ̀ nínú ẹsẹ̀ yẹn tó sọ pé ẹbọ ààyè. Nítorí náà báwo ni nǹkan ṣe lè jẹ́ ẹbọ tí ó sì wà láàyè? Tá bá sọ pé a fi nǹkan ṣe ẹbọ, fún àpẹẹrẹ ní ìsìn, tá bá sọ pé a fi ewúrẹ́ tàbí àgùntàn ṣe ẹbọ, ẹni tó lé ewúrẹ́ tàbí àgùntàn yẹn kò ní wá bá wa ká sọ wípé ṣé ti ṣe ìrúbọ tán? A sọ pé bẹ́ẹ̀ ni, ó yá ẹ bá mi mú ewúrẹ́ yẹn, mo fẹ́ fún un lóúnjẹ. A sọ pé sẹ́ni yẹn ṣé nǹkan ti mú ni, nǹkan tá a máa máa sọ nìyẹn. Nítorí pé tá bá ti fi nǹkan rúbọ, ìparí ẹ̀ nìyẹn, a ti fi rúbọ nìyẹn. Ṣùgbọ́n kì í ṣe irú ẹbọ tí Pọ́ọ̀lù ń sọ ilé nígbà nínú lẹ́tà rẹ̀ sí àwọn ará Róòmù, ó pè ní ẹbọ ààyè. Ìyẹn ni pé a ríra wa bí ìgbà pé a ti fi wá rúbọ ṣùgbọ́n a sì wà láàyè síbẹ̀. Ìdí ẹ̀ ni wípé ó ń sọ wípé a jọ̀wọ́ ara wa, a jọ̀wọ́ ara wa fún Ọlọ́run ní nǹkan tó ń pè ní ẹbọ ààyè. Bó lè yẹn ṣe wá ń jọ̀wọ́ ara rẹ̀ fún Ọlọ́run? Bí yẹn ṣe ń jọ̀wọ́ ara rẹ̀ fún Ọlọ́run, ó wà ní ẹsẹ̀ kejì. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ kejì. Ẹsẹ̀ kejì sọ fún wa, ó ní pé kí ẹ sì má da ara yín pọ̀ mọ́ ayé yìí. Bó o là ṣe ní dara wa pọ̀ mọ́ ayé yìí? Ṣebí inú ayé yìí là wà, inú ayé yìí là ń gbé, inú ayé yìí ni wọ́n bí wa sí. Ẹ kà síwájú, ó ní ṣùgbọ́n kí ẹ paradà. Bó o lè yàn ó ṣe paradà? Ṣé èèyàn kàn èdè sọ pé ọ̀pàpà paradà ni? Rárá, kì í ṣe nǹkan tó ń sọ nìyẹn. Bó o lè yàn ó ṣe paradà? Ó ní láti di titun Nínú ìró inú yín. Ṣé rí irú ìyípadà tí Ọlọ́run máa ń fẹ́, ó ń lè yí tó tinú wá, kì í ṣe èyí tó tòde wá. Torí ẹlòmíì wà tó pé tí wọ́n fẹ́ fi ìyípadà hàn, nǹkan tí wọ́n kọ́ máa ṣe ni kí òde ni ó ti bẹ̀rẹ̀. Ó ní pé kẹ́ ẹ di titun láti bo, láti inú ìró inú yín. Ìyẹn ni pé béèyàn ó ṣe fara hàn yìí pé mi ò darapọ̀ mọ́ àwọn tí ayé yìí, mo yàtọ̀ sí tàwọn ayé yìí, ni pé mo di titun nínú bí mo ṣe ń ronú. Bó o ní sáwà ṣe sọ pé nísìnyí ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ro nǹkan míì o, rárá. Tá a bá ti ń ronú lórí ọ̀rọ̀ Ọlọ́run, tí a súnmọ́ Ọlọ́run dáadáa nípasẹ̀ ọ̀rọ̀, ẹ̀yìn ò lè súnmọ́ Ọlọ́run láì súnmọ́ ọ̀rọ̀ rẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tá a bá súnmọ́ Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, òun náà ni yóò máa jẹyọ nínú ìró inú wa. Nítorí náà, láti má darapọ̀ mọ́ ayé yìí, ẹnikẹ́ni tí ò bá ti bìkítà fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kíka ọ̀rọ̀ Ọlọ́run, ṣíṣe àṣàrò náà Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ bó tiẹ̀ sọ pé òun ò darapọ̀ mọ́ ayé yìí, ó ń tanra ẹ̀ ni, ó ti darapọ̀ mọ́ ayé yìí. Kò nílò láti múra bíi tiwọn, láti kọrin bíi tiwọn, láti jó bíi tiwọn, láti ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Nínú inú wa ló pé, nínú ìró inú yín, tí èrò èèyàn bá ti bá tàwọn tayé yìí mu, ó sọ pé kò sí yàtọ̀ láàrin àwọn méjèèjì nìyẹn. A lè sọ pé a fi ara wa fún Ọlọ́run ní ẹbọ àyè mímọ́. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la alágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.